Emeritus Chief Sunday ọmọ bàbá mi Bánjí Akíntóyè, ẹ̀mí gígùn, àlàáfíà, kọ́lọ́run ọba kó bá mi ṣe fún yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Mo wá kí bàbá mi Chief Doctor Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, owó babadami, ọkọ Ayọ̀mídé, owó ọkọ rọ́pò. Ẹ̀ mo kí bàbá mi Ìgbòho ṣá, ọmọ ládéládé ládé Aláàfin òládé adé aládìkúlágbà fáláàfin Ọ̀yọ́. Mo kí bàbá mi náà, kí àánú Ọlọ́run kó máa bá wọn bí tí wọ́n wà, ìdẹ̀kùn Ọlọ́run kó máa bá wọn láyè tí wọ́n wà. Ìgbòho ṣá, ẹkùn ọkọ Fúlàní fúnra rẹ̀.